Rale Production.
Oh. YD Bible gba ya bude yo.
Sibra ke gba ya be mi a.
Kana bo gba no YD Bible mo tu wan fa. Mo ke gba mi. Adura na po wona po wona mi. Ogele gba bo gba mi. E obi mi ti me te mo mi na. Aberin ki mo te mo ke do mi na. Ike talent ke premier. Talent wey God give me. How you want to stop am? Amo ila ka mo. E peke se odoro pere.
Ina mini o.
Ko ya mo ko numa were de. Pake pena pena. Pake pena pena. Briblo ma gela gela leke leke na mi ye mi bara.
Pake pena pena.
Pake pena pena. Pake pena pena leke leke mi ye mi bara. Pake pena mi ya.
Pake pena pena.
Pake pena pena. Pake pena pena. Briblo ma gela bara leke leke na mi ye mi bara.
Pake pena pena.
Pake pena pena. Pake pena pena. Briblo ma gela gela leke leke mi ye mi bara.
Pake pena pena.
Ani ka kpọ mi mi bra mi.
Anabra ke mi ye.
Kẹ no tu pastor kẹ mi ni bẹsi ya. Pena rubo tuai. Briblo ma gela bra. Wore bra ke zi war kpọ kẹ ni yọrọ abe mi. Pena pena miri miri ke mi. Iye egbe fa. Briblo mi wore bra fa. An ka kemo we fomu pada YD ele mo gba mi. No be everybody wey dey hold chalk na be teacher. Mi egberi mi biyan kemi ye. Pake pena pena. Pake pena pena. Briblo ma gela gela leke leke mi ye mi bra.
Pake pena pena.
Pake pena pena. Pake pena pena. Briblo ma gela gela leke leke na mi ye mi bra.
Pake pena pena.
Pake pena pena. Pake pena pena. Briblo ma gela gela leke leke na mi ye mi bra.
Pake pena pena.
Oh.
Rale Production.
Penaka. Penaka penaka gba mi briblo mo fini di de. Ebo leke leke tem no fini mi babo arlane. Leke leke mo bri pu di kiri ke. Ozu pena bra briblo mo fa bra mo ni. Anu were mi chomo ke mi ko ke mi se pere. Hey, Moses Ologun, Gagala one of Niger Delta. YD ba gba yo bude yo. Emi ai ba ti o ke mi o. Hey, emi ai one. Posi Taro one of Niger Delta. Wore bra ke ba ke me we Happy Sile. Chairman YD Fans Club, Tolofia Community. Tai Sele ba ndi oka mi
Aw SOS.
Ya kule bore mi. Pake pena pena. Pake pena pena. Briblo ma gela gela leke leke na mi ye mi bara.
Pake pena pena.
Pake pena pena. Pake pena pena. Briblo ma gela gela leke leke na mi ye mi bara.
Pake pena pena.
Ebiri pudi ake me ni mo.
Pake pena pena.
Ebiri pudi ake me ni mo.
Pake pena pena.
Pudi ake me biri ni mo.
Pake pena pena.
Ferin ke gberi gba mene.
Pake pena pena.
Ipa kpe lida ke gba.
Pake pena pena.
Ipa ka ma mi si mo mene.
Pake pena pena.
Ipa ka shifi ke gba me.
Pake pena pena.
Ipa ka ma mi bẹ lobo.
Pake pena pena.
Briblo ma gela bara.
Pake pena pena.
Opu agbada to afaye o.
Pake pena pena.
Opu arume to afaye.
Pake pena pena.
Oh.
Rale Production.
Kana baba keme sorimo. Sorimo me yamu, sorimo me yamu. Sorimo te bra keme ma. Tama ye mo war ko sorimo me. To mo da mo gba to sorimo me. Sorimo mo den ya. Ha, sorimo re o galu. Ha,
sorimo re o galu.
Sorimo re o galu, sorimo re o.
Isori mọtimi akpọdubo paderi aitebe duna kẹrẹ.
Seri mero ngalu.
Sori mere o galu, sori mere o. Isori mọtimi na akpọdubo paderi aitebe duna kẹrẹ bara.
Seri mero ngalu.
Sori mere o galu, sori mere o. Isori mọtimi na akpọdubo paderi aitebe duna kẹrẹ.
Seri mero ngalu.
Sori mere o galu.
Seri mero ngalu.
Kẹmẹ ni mo atọn kumọ.
Seri mero ngalu.
Kẹmẹ ni mo atọn kumọ.
Seri mero ngalu.
Endoro parakpinu wemi.
Seri mero ngalu.
Ẹsẹ kpọ ni mi wara mẹ.
Seri mero ngalu.
Mi ẹgbẹ́ yẹ kpọ ni mi mi o.
Seri mero ngalu.
Èsì káyà ni mi mi.
Seri mero ngalu.
Sori mere o ee.
Seri mero ngalu.
Kẹmẹ ni mo atọn kumọ.
Seri mero ngalu.
Mosisi ológun ni mo wemi o.
Seri mero ngalu.
Mosisi kpọgẹ ni mi mi.
Seri mero ngalu.
Ẹsẹ kpọgẹ ni mi mi o.
Seri mero ngalu.
Omalokun mi ni gbẹ ni mi mi.
Seri mero ngalu.
Omalokun ni mi mi o.
Seri mero ngalu.
Michael lókun ni mi mi.
Seri mero ngalu.
Dẹ́tì ni mi mi o.
Seri mero ngalu.
David gẹlẹgẹlẹ gbọgẹ ni mi mi.
Seri mero ngalu.
Amakwini ni mi mi o.
Seri mero ngalu.
Mi ẹgbẹ́ yẹ kpọgẹ ni mi.
Seri mero ngalu.
Pabra. Fiemo.
Prale Production.
Iyọtua. Imẹlẹ bọ mi. Oh. Kẹmẹwẹ Destiny ebido we wadi. Uke gba mi, I no wan go there. Omini se ye pa mi ọbẹ so mọmu kẹ dọ ayi. Ebie mi yọ ko mọmu bẹ dọ mi. Wore ye kẹ ọ. Kẹ na bọ tumi kẹmẹ ko se ke dọ. Nanere kọ ba ye kẹ wori bala ye wori buburu aye wori. Wori mi dẹn. Wori timi wori sin bẹ ba o. Mara se wori karamba. Pọwẹdẹ. Ọni dẹrẹ mbere mọ ni mọ. Abeg, I laugh me. Nugba fiọn kọrere, nugba nugba bẹbẹ. Nugba fiọn kọrere, nugba nugba bẹbẹ. Bala kpọ nugba nugba, buburu kpọ nugba nugba nugba.
Nugba fiọn karere nugba nugba bẹbẹ. Nugba fiọn karere nugba nugba bẹbẹ. Bala kpọ nugba, buburu kpọ nugba nugba nugba.
Nugba fiọn kọrere nugba nugba bẹbẹ. Nugba fiọn kọrere nugba nugba bẹbẹ. Bala kpọ nugba, buburu kpọ nugba nugba nugba.
Nugba fiọn karere nugba nugba bẹbẹ. Nugba fiọn karere nugba nugba bẹbẹ. Bala kpọ nugba, buburu kpọ nugba nugba nugba.
Nugba fiọn kọrere nugba nugba bẹbẹ. Nugba fiọn kọrere nugba nugba bẹbẹ. Bala kpọ nugba, buburu kpọ nugba nugba nugba.
Nugba fiọn karere nugba nugba bẹbẹ. Nugba fiọn karere nugba nugba bẹbẹ. Bala kpọ nugba, buburu kpọ nugba nugba nugba.
Nugba fiọn kọrere nugba nugba bẹbẹ.
Fiọn karere.
Nugba fiọn kọrere nugba nugba bẹbẹ. Bala kpọ nugba nugba, buburu kpọ nugba nugba nugba.
Nugba fiọn karere nugba nugba bẹbẹ. Nugba fiọn karere nugba nugba bẹbẹ. Bala kpọ nugba, buburu kpọ nugba nugba nugba.
Ah! Emini ba ye mi dẹn ya. Kẹmẹ tuwa imọ wari mi mi. Wọn kẹ wọn bọ kpọ. Oh, wọn bọ kẹ ki wori dẹ yo. Kẹ baba numọ kẹ tun kpọ. Numọ kẹ kẹ wori dẹ yo. Mẹ so ma ni dẹn ya mi na. Kẹmẹ wori akirikpe kẹmẹ wori mi. Kẹmẹ so ki do akirikpe so dọ mi. Kẹmẹ zọ kẹ zọ bọ ba ni gbolo dẹ. Oh, I tire for you. Hey. Sisi ai ni yeni wa ye, yeni mi bi ai. So kara o, so kara mba. Ani kẹrẹ imẹlẹ mi. So kpọ ba sugar. Sugar ni ko geri bo mi ne ya. Ẹdẹn mo. Ah.
Ye weri ma o so dọ ni kọtọ.
Ye wori ma o mara so dọ ni kọtọ ye.
Ye weri ma o so dọ ni kọtọ.
Ẹ wori ma o ẹzọwe so dọ ni kọtọ ye.
Ye weri ma o so dọ ni kọtọ.
Ẹ wori ma o Beauty so dọ ni kọtọ ye.
Ye weri ma o so dọ ni kọtọ.
Ẹ wori ma o Bekesi so dọ ni kọtọ ye.
Ye weri ma o so dọ ni kọtọ.
Ẹ wori ma o Filimon so dọ ni kọtọ ye.
Ye weri ma o so dọ ni kọtọ.
Ye wori ma o Ezume o so dọ ni kọtọ ye.
Ye weri ma o so dọ ni kọtọ.
Ẹ wori ma e Dọbra so dọ ni kọtọ.
Ye weri ma o so dọ ni kọtọ.
Eweri ma dọbra eso dọ ni kọtọ e.
Ye weri ma o so dọ ni kọtọ.
Eweri ma ewari bi so dọ ni kọtọ.
Ye weri ma o so dọ ni kọtọ.
Eweri ma ẹzẹwe so dọ ni kọtọ e.
Ye weri ma o so dọ ni kọtọ.
Eweri ma o ẹsẹ so dọ ni kọtọ e.
Ye weri ma o so dọ ni kọtọ. Thank you.
Prime Production.